Wọ́n lọ́lọ́pàá lu sọ́jà pa ni wọ́n bá bínú sun tẹ̀sán wọn. Orin wo la fẹ́ẹ́ kọ sí gbẹ̀du lọ́pọ̀ èèyàn sì ń sọ báyìí látàrí ìṣẹ̀lẹ̀ aburú kan tó wáyé nílùú Ògìjò, ìpínlẹ̀ Ògùn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 14 oṣù kejì ọdún yìí. Wọ́n láwọn sọ́jà kan tínú ń bí tí wọ́n sì fẹ́ gbẹ̀san pípa tí wọ́n lọ́lọ́pàá kan gún sọ́jà ẹlẹgbẹ́ wọn lọ́bẹ pa ló wà nídìí bí wọ́n ṣe sun tẹ̀sán ọlọ́pàá ọ̀hún, tí wọ́n sì tún sun àwọn mọ́tò ọlọ́pàá tí wọ́n páàkì sí tẹ̀sán náà. Níṣẹ́ lọ́kàn àwọn olùgbé agbègbè Ògìjò àtàwọn ọlọ́jà pami, ìbẹ̀rùbojo sì wà lára wọn nígbà tí wọ́n ṣàdédé rí báwọn ọmọ ogun ọ̀hún ṣe tú jáde láti gbójú agan sí ìwà tí ọlọ́pàá náà hù. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti dáná sun ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà lógìjò. Olùgbé agbègbè náà tó pe orúkọ ara ẹ̀ ní Sam sọ fáwọn oníròyìn lórí aago pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé nígbà táwọn sọ́jà gbọ́ pé ọlọ́pàá kan ti gún ọ̀kan lára wọn lọ́bẹ pa ni wọ́n bá fà kíkọ́rí tí wọ́n sì dáná sun tẹ̀sán ọlọ́pàá ọ̀hún. Ẹni tọ́rọ̀ ọ̀hún ṣojú ẹ̀, Rafiat Alhamid, gbé àlàyé kan sórí ìkànnì abẹ́yẹfò Twitter rẹ̀ níbi tó ti sọ pé inú hílàhílo làwọn olùgbé Ògìjò àti agbègbè rẹ̀ wà báyìí o. Ẹsẹ̀ ni mo fi rìn láti Odóńgúnyán dé Ògìjò torí mi ò fẹ́ káwọn sọ́jà lù mí. Ohun táwọn sọ́jà yìí ń tẹnumọ́ ni pé wọ́n pa ọ̀kan lára wọn làwọn ṣe dáná sun àgọ́ ọlọ́pàá àti mọ́tò wọn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí ní kì í ṣe ìpínlẹ̀ Èkó lọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀, ó ní ìpínlẹ̀ Ògùn níbẹ̀ wà. Nínú ọ̀rọ̀ tó gbé sójú òpó Twitter rẹ̀, Hundeyin ní ariwo tá a gbọ́ ni pé wàhálà àwọn sọ́jà ti bẹ́ sílẹ̀ lódóńgúnyán nìkòròdú, àmọ́ a fẹ́ sọ fún yín pé ìlú Ògìjò ní lọ́gbọ́lọ́gbọ́ tí wọ́n ń sọ náà ti ṣẹlẹ̀, kì í ṣe Èkó. Ìpínlẹ̀ Ògùn ní Ògìjò wà, bó tilẹ̀ jẹ́ pé alámúlégbè ni wọ́n jẹ́ sí Kòròdú. Tójú tìyẹ́ làparò fi ríran làwọn agbófinró wa wà báyìí, a ò ní jẹ́ kí èéfín ìjà náà rú dé ìpínlẹ̀ Èkó rárá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, kò tí ì sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí títí tá a fi ń kó ìròyìn yìí jọ. Àmọ́ iléeṣẹ́ ọmọ ogun ilé wa ti lọ́rọ̀ náà kò rí bẹ́ẹ̀ o. Wọ́n sọ nínú àtẹ̀jáde kan tí adelé igbákejì dàrẹ́kítọ̀ ní ẹ̀ka alūkkóró fún 81 Division Nigeria Army, Ọ̀gágun Ọlábísí Ayẹni, fi léde lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù yìí pé àwọn jàǹdùkú kan ni wọ́n fi ìṣẹ̀lẹ̀ náà bójú tí wọ́n sì dáná sun tẹ̀sán ọlọ́pàá. Ayẹni ní ìwádìí táwọn ṣe fi hàn pé sọ́jà tí wọ́n ní ọlọ́pàá kan gún lọ́bẹ pa náà jẹ́ ọ̀kan lára àwọn lóòótọ́. Wọ́n ní ṣe ni ọlọ́pàábìnrin kan dúró lára ọkọ̀ táwọn sọ́jà ikọ̀ Op Mesa fi ń ṣe pàtiróòlù, èyí tí wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ títì, àmọ́ ìmúra ọlọ́pàá ọ̀hún kù díẹ̀ káàtó. Èyí ni sọ́jà náà fi ń ṣèwádìí láti mọ orúkọ ẹ̀ lọ́wọ́ ọlọ́pàá kan. Lọ̀rọ̀ náà bá ṣe bí eré dìjà, àfi bí ìjà àjàkú akátá náà ṣe yọrí sí ikú òjijì fún sọ́jà yìí, bó tiẹ̀ jẹ́ pé wọ́n du ẹ̀mí ẹ̀ dé ọsibítù Lagos State Polytechnic Hospital tó wà lódóńgúnyán. Wọ́n ti mú ọlọ́pàá tó ṣokùnfà ikú sọ́jà ọ̀hún, àhámọ́ iléeṣẹ́ ológun ló wà, wọn yóò sì fà á lé iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láìpẹ́ gẹ́gẹ́ bó ṣe wí. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.